Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olden days yẹn ni kẹ́ ẹ kọ́kọ́ mú, kẹ́ ẹ kọ́kọ́ fi ṣí wa nínú àkàyè ká jí pélépélé. Ìwọ máa ṣe bá kọ. Ẹ bá mi lọ bẹ, ẹ bá mi lọ di àpàlà díẹ̀ lọ. Lẹ́yìn tí bá pélé ìtọ́ báyìí sí, bàbá mi ń bọ̀ nìyẹn, wọn á ní dààmú. Bọ́ọ̀mù mi máa fòyìnbó kọrin o. Bọ́ọ̀mù mi máa fòyìnbó kọrin, tiwa yàtọ̀ sáláré wẹ́wẹ́. Tó bá jẹ́ tó ní Gẹ̀ẹ́sì ni, tó bá jẹ́ tó ní Gẹ̀ẹ́sì ni, tí mo bá fòyìnbó kọrin, àwọn eléyìí á bọ̀ sí wẹ́wẹ́ kọ́ Gẹ̀ẹ́sì o. When there is life, there is hope. We are very happy láti gbọ́ ojú tí.
Ẹsẹ̀ nílẹ̀ wípé a ó máa fàṣálàtù ránṣẹ́ o, ẹ sá máa fàṣálàtù ránṣẹ́. Ẹ sá máa fàṣálàtù ránṣẹ́ o, ẹ sá máa fàṣálàtù ránṣẹ́. Nígbà tí wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé Mẹ́dínà. A sá máa fàṣálàtù ránṣẹ́. Máyégún fàṣálàtù ránṣẹ́. Bàbá kan ṣe bí ewé. Ìgbà kan ò jẹ́ ká gbé, ò jẹ́ ká gbé, ò jẹ́ ká gbé Mẹ́dínà. A ó máa fàṣálàtù ránṣẹ́. Torí àsálàtù ni màá ṣe títí ayé mi o. Ọmọ ni màá tẹ̀lé ní má bàa lò. Ẹsẹ̀ rẹ̀ nígbà àwọn bàbá ní 50 years yìí yóò mọ̀ lọ sókè ẹ̀ẹ́dọ̀ wálẹ̀. Ladies and gentlemen, a round of applause for King Wasiu Ayinde Marshall.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.